Ilé-ẹjọ́ gba béèlì Mínísítà Buhari Hadi Sirika pẹ̀lú mílíọ̀nù náírà 1. Ilé-ẹjọ́ ti gba béèlì mínísítà tẹ́lẹ̀ fún ìgbòkègbodò ọkọ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari, Ọ̀gbẹ́ni Hadi Sirika. Hadi Sirika sọ fún ilé-ẹjọ́ tí àjọ tó ń gbógun ti ìwà ìjẹkújẹ lórílẹ̀-èdè Nàìjíríà EFCC gbé lọ lórí ẹ̀sùn ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù pé òun kò jẹ̀bi ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kan òun. Ní Ọjọ́bọ̀ ni wọ́n gbé Sirika, Fatima Hadi Sirika tó jẹ́ ọmọ rẹ̀, Jalal Ahmad tó jẹ́ ọkọ ọmọ rẹ̀ àti ilé-iṣẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ J. Aldurak Investment lọ síwájú onídàájọ́ Sylvanus Orji tí ilé-ẹjọ́ gíga ìlú Àbújá kan tó fi kalẹ̀ sí agbègbè Maitama ní ìlú Àbújá. EFCC ní Hadi Sirika lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà láti fún ọmọ rẹ̀ àti ọkọ ọmọ rẹ̀ nípa gbígbé iṣẹ́ àgbàṣe ìdásílẹ̀ iléeṣẹ́ òfurufú Nigeria Air pẹ̀lú kíkọ́ àfikún ojú òpó ìgbéra àti ìbàlẹ̀ àwọn bàálù ní pápákọ̀ òfurufú ní ìlú Katsina. Bí Hadi Sirika ṣe ní òun kò jẹ̀bi ẹ̀sùn náà ní agbẹjọ́rò rẹ̀ Kanu Agabi rọ ilé-ẹjọ́ ọ̀hún láti wo ti ipò rẹ̀ láwùjọ kí ó sì gba onídùúró rẹ̀. Agbẹjọ́rò fún EFCC Rotimi Jacobs kò tako ẹ̀bẹ̀ fún bẹ́ẹ̀lì yìí, àmọ́ ó ní gbèdéke tí kò rọrùn ní kí ilé-ẹjọ́ gbé kalẹ̀ fún gbígba onídùúró rẹ̀. Lẹ́yìn àwíjàre àwọn méjèèjì, ilé-ẹjọ́ náà gbà láti gba onídùúró Hadi Sirika fún 100 mílíọ̀nù náírà àti onídùúró méjì. Wọ́n wá sún ẹjọ́ náà sí ọjọ́ 10 oṣù kọkànlá àti ogúnjọ́ oṣù kẹfà ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.